Mo kí yín káàbọ̀ sí channel PAO níbi tí a ti ń gbé Yorùbá lárugẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé dáadáa lẹ wà? Bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ní f'Olú. Nǹkan tí a ní í ṣe lónìí, òun náà ni ìtẹ̀síwájú òǹkà Yorùbá, which in English means numbers in Yoruba language. The continuation of numbers in Yoruba language. Now, let's start. Our first number here is number 41. In Yoruba, it is ọ̀kànlélógójì. Ọ̀kànlélógójì. Yes. The second number is 42. In Yoruba, it is called èjìlélógójì. Èjìlélógójì. Yes, that's èjì. Èjì is two. Lé plus ogójì, that's 40. That's 2 plus 40. Èjìlélógójì. Now, what will 43 be? You know, 3 is mẹ́ta, which is also ẹ̀ta. So now, what will 43 be? Ẹ̀ta ogójì. Yes, ẹ̀tàlélógójì. Now, what about 44? What would 44 be? 40, ogójì, 4, mẹ́rin, which is also ẹ̀rin. So now we have ẹ̀rìnlélógójì. Yes, good of you. The next number we have here is 45. In Yoruba, it is àrùndínláàádọ́ta. Àrùndínláàádọ́ta. Yes, you know I told you wherever you see dín, it means minus. So àrùndínláàádọ́ta, that's 5 out of 50. Then you have 45. You get it now? So 46, we have 4 out of 50, then you have 46. That's ẹ̀rìndínláàádọ́ta. Yes, ẹ̀rìndínláàádọ́ta. We have 47. So what will 47 be now? That's 3 out of 50. You have 47. So you have ẹ̀tàdínláàádọ́ta. So what would 48 be? What would 48 48 will be?
Èjìdínláàádọ́ta. Èjìdínláàádọ́ta.
Good. Then we have 49. Ọ̀kàndínláàádọ́ta. That's 1 out of 50. Ọ̀kàndínláàádọ́ta. Yes. So the number we have here too is 50. Yes, that's àádọ́ta. Àádọ́ta. Thank you so much for saying after me. Thank you for your time. Thank you for anticipating. Do not forget to subscribe, like, comment, and share, and also tap on the notification to notify you whenever another video is up online. Ẹ ṣé púpọ̀ púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ mi. Elédùà wà pẹ̀lú gbogbo wa o. Ìpàdé wa bí oyin.